Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo tún ti gbẹ ní eléyìí tún lágbára, tún gbẹnu tán o. Hey! Ó kọjá bẹ́ẹ̀, ó kà màmá. Ẹ̀yin náà tún wá gbọ́ eléyìí. Tẹ́ bá wá ṣe ń gbọ́, opinion yẹn kọ sí comment section. Ẹ má dé gbàgbé láti bá wa like. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ follow page wa, kẹ́dẹ̀ tán notification bell yìí sílẹ̀. Ẹ lè máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan ẹ lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ jẹ́ àjọ débẹ̀.
Bóni Lára já ṣọlọ ènìyàn, bóni lára já ṣọlọ gẹ̀gẹ̀ ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bora gẹ̀gẹ̀gẹ̀ gẹ́ngẹ́ gẹ̀gẹ́gẹ́gẹ́ dẹ́ngẹ́ gẹ̀ngẹ̀gẹ̀gẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa wò pé orin ló bá dé, orin ni, orin gidi ló bá dé. Ẹ kí n gbọ́ tó máa ń kọ́ ni wọ́n ní ènìyàn boni lára daṣọ lọ, ènìyàn láṣọ ènìyàn tí wọ́n fi ń bora. Sunny Adé, ah, bàbá KSA, bàbá ní jàre, ẹ̀rọ ìyẹn yẹn kọ. Ẹ sọ ń bẹ̀ ẹ́ ní ẹ̀sìn lé ẹni gbogbo inú ilé yín ṣe kí ni wọ́n ṣe dáadáa, ó tu wọ́n ṣe gbogbo ẹ̀ wà ṣe ló dàbí ẹni pé ẹ wà nílé bí ẹni gbogbo ẹ̀ náà ṣe dáadáa lẹ bá dáadáa. Wọ́n ní ẹ̀ sí lọ́nà, bóyá ẹ̀ sí dẹ̀ lọ́jà ni wípé ẹ̀ jẹ́ kí wọ́n, àwọn èèyàn ò jẹ́ kí wọ́n gba ìsọ àbí àwọn èèyàn ò jẹ́ kí wọ́n gbà sọ yín. Wọ́n ṣojú yín, wọ́n ṣe gbogbo ẹ̀, even tẹ́ ẹ̀ sí around, wọ́n ṣe. Èèyàn láṣọ ènìyàn ni ènìyàn ṣé kí ni láṣọ ènìyàn, èèyàn òun ni kò yé ìyá odó, kò yé ìyá odó, kò yé Dorcas wípé ènìyàn láṣọ ènìyàn. Sórí nǹkan tó ń fi ń hàn ẹ́ lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ayé ni o. Wọ́n ń fi ayé hàn ẹ́, wọ́n fi hàn ẹ́, wọ́n ń fi àjùlọ hàn ẹ́, wọ́n ń fi nǹkan tó ń jẹ́ ènìyàn láṣọ ènìyàn, wọ́n fi ń hàn ẹ́, wọ́n ń jẹ́ kó yé ẹ wípé ọbẹ̀ ò máa lè fo, ọbẹ̀ ò dẹ̀ ní skills, igi súnmọ́gi ni, kò yé ẹ. Sórí wọn ò sọ pé èrò láṣọ ènìyàn o, wọ́n ní ènìyàn láṣọ ènìyàn. O lè wà lórí platform kan kí àwọn bíi 3 million kan wà ńbẹ̀, wàá máa wò pé ẹ èmi ni mò ń control odidi 3 million yìí, ṣùgbọ́n kó jẹ́ pé láàrin 3 million tó rí yìí, àwọn ènìyàn tó wà ńbẹ̀ ò lè ju 50 lọ. Èèyàn míì, ìgbà míì gan lè ní 3 million kó jẹ́ pé àwọn èèyàn tó wà ńbẹ̀ ò lè ju 20 lọ. Torí àwọn èèyàn yẹn gangan gangan, àwọn gangan ló ń bò ẹ́ láṣìírí, ló ń bò ẹ́ láṣọ, àwọn láṣọ ẹ tí àṣírí ẹ̀ ò fi tú lójú àwọn 2.9, kí la máa pè é yẹn ná, tá a bá lọ ní èèyàn 50 ní lórí 2.95, 2.950 tó kù, àwọn ènìyàn yẹn lè jẹ́ káṣírí ẹ tú sí wọn lọ́wọ́. Àwọn náà sì ń jẹ́ kó máa níyì, àwọn náà sì ń jẹ́ kó máa ṣe bí ẹni ẹ̀yẹ, àwọn náà sì ń jẹ́ kó dàbí ẹni pé o ju bó ṣe wà lọ, àwọn náà sì ń jẹ́ kó máa dún kó máa gbọ́ ẹ̀. Sórí ìjọ́ tó bá ti ṣe kíni, tó bá ti yájú sí 50 yẹn, ìjọ́ yẹn ló ti fi ọwọ́ ara ẹ̀ fa aṣọ ya mọ́ra ẹ lọ́rùn, tó ti ṣe kíni, tó ti bọ́ra ẹ sí ìhòhò. Sórí ní ìgbà tí wọ́n kọ́kọ́ ń warn ẹ tó ń sọ fún ẹ, ṣó wá rí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí gbogbo àwọn èrò wọn yẹn, 2.950 yẹn, ohùn wọn máa ń loud gan. Ṣèbí mo sọ fún wọn bó ṣe pọ̀ tó, ohùn wọn máa ń loud gan. Ah, wọ́n máa ń sọ̀rọ̀ sókè gan. Àwọn náà máa máa jà fún ẹ bí ẹni pé eruku ni wọ́n. Ènìyàn kọ́ ni wọ́n o, èrò ìwòran lásán ni wọ́n, èrò ni wọ́n. Wọ́n dẹ̀ ní, wọ́n ṣe kí ni, wọ́n ní intention. Intention wọn, ọ̀rọ̀ wọn dàbí olè ni. Bíbélì sọ pé olè wá láti ṣe kí ni, láti kó, láti jí àti láti pa. Iṣẹ́ tó wá ṣe ńbẹ̀ nìyẹn. Ṣó wá rí image ẹ, kò kàn wọ́n. Ibi tí image ẹ bá bàjẹ́ dé, kò kàn wọ́n.
Ibi tí age ẹ bá tó bá tún ṣe dé kọ̀ọ̀kan wọ́n tí wọ́n ní pé gbogbo nǹkan tó ń ṣàfókọ̀sì wá kó jẹ́ titi wọn. Ṣó wá rí àwọn 50 yẹn tó yọ kúrò nínú 3 million tó jẹ́ èèyàn yẹn, àwọn náà ní jẹ́ kó bàjẹ́ fún ẹ. Àwọn ni wọ́n máa máa watch step ẹ. Sórí táwọn watch step ẹ yẹn, wọn kò ṣe pé wọ́n máa control ẹ o, wọn ò ní try láti control ẹ o, wọ́n á kàn máa fún ẹ ní àwọn advice, subtle advice. Ọ̀rọ̀ wọn máa dàbí ẹni pé nígbà tí Holy Spirit bá ń báyọ̀ sọ̀rọ̀ tí ò kì í jágbe. Ṣó wá rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló máa fojú tẹ́ńbẹ́lú? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló máa fojú commonize. Bóyá nínú wọn kò sí ìtò ń fún ẹ lówó nínú wọn, ọ̀ bóyá wọn ò fún ẹ lówó steady, wàá ti rò pé wọn ò jẹ́ nǹkan kan nínú ayé. O ò ní mọ̀ pé support wọn, dídàbọ̀ ṣọ́ọ̀bù ẹ tó ń da ṣọ́ọ̀bù ẹ ò lè jẹ́ káṣírí ẹ̀ tú. Dorcas, ìwọ fúnra rẹ ló wọnú gbàgede lọ. Ṣé gbọ́? Tí o ní àwọn tó jẹ́ ènìyàn nínú ayé ẹ̀, o fà wọ́n jáde, o fà wọ́n ya. Ní ìjọ́ tó bẹ̀rẹ̀ sí í ṣe, o ò mọ̀ pé ò ń faṣọ ya mọ́ra ẹ lára ni. O ò mọ̀ pé gbogbo àwọn ènìyàn yìí tí wọ́n jẹ́ kójú tì ẹ́ láti jọjọ́ yìí. Ṣo mọye bí ayé ṣe ń lé ẹ tó? Àwọn people yìí ni ò jẹ́ kán bá ẹ. Tó bá ti gbé wá, wọ́n á ti sáré dìde. Kódà, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Gbogbo bí wọ́n ṣe ń lé ẹ tipẹ́ tipẹ́ tipẹ́, tí wọ́n ń lé ẹ káàkiri gbogbo ayé, àwọn people yìí ni ò jẹ́ kí wọ́n tètè fi ọwọ́ bá ẹ. Àwọn ni ò jẹ́ kọ́wọ́ ṣe kí ni? Ni ò jẹ́ kọ́wọ́ bá ẹ. Ṣorí ní ijọ́ tó o bá ti mú ẹ̀wù, mo ti tójú bọ́, èmi mo ní team, mo lè ṣe nǹkan tó wù mí, ìgbéraga ti dé sí mi, mo lè sọ̀rọ̀ sí ẹni tó wù mí, mo lè ṣe bálabàla sí ẹni tó wù mí. Tó bá sọ báyìí fún mi, mi ì lè gbé advice wọn. Àtijọ́ tó ti bẹ̀rẹ̀, ọjọ́ yẹn lòjò ẹ̀sín ẹ̀ ti ṣú. Àtijọ́ tó ti bẹ̀rẹ̀. Sórí òjò ẹ̀sín yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ń kóra jọ ni o. Ó ń kóra jọ ní gbogbo bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe ti Ṣọlá, tó ń ṣe ti Tàmẹ̀dù, tó ń ṣe ti Mopé, táwọn èèyàn ń support ẹ, òun fi ọwọ́ ara ẹ, ó fi ń kó òjò ìbànújẹ́ jọ. Because àwọn nǹkan tó ń ṣe nígbà yẹn, ó fún ara ẹ nìkan ló mọ̀ pé kò dáa. O bò ó kẹ́lẹ́ mọ́ ayé, o mọ̀ pé nítorí pé àwọn èèyàn máa support ẹ. O mọ̀ nítorí pé àwọn èèyàn show ẹ ní affection lórí social media. O lo opportunity yìí láti máa fi silence gbogbo wọn. Sórí, òjò ẹ̀sín yẹn wá kóra jọ, ó kó jọ fún rẹ̀. Ṣùgbọ́n àwọn kan ò jẹ́ kó rọ̀. Àwọn kan mú òjò yẹn dání fún ẹ pé àwọn máa sọ́dà fẹ́fẹ́ mọ́ ẹ lára, kó má bàa rọ̀ lé ẹ lórí. Ṣùgbọ́n o gbé ìgbéraga wọ̀ ní ibi tó ti kọ́kọ́ kọsẹ̀. O ti ń ṣe àwọn ìkọ̀sẹ̀ kéékèèké o, tó ti ń kọsẹ̀ láàárín àwọn individual o. But ijọ́ tó ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ tó fi kọ ẹsẹ̀, tó fi lọ ṣubú lu òjò ẹ̀sín ara ẹ̀, o ti gbàgbé wípé ìgbéraga ní síwájú ìparun. Ó dìde. Nítòótọ́ ni ìyá ọba ńlá wá bá ẹ, àwọn àti kinní. Àwọn náà dàbí ọgbọ́n wá sótẹ̀ wọ́n ṣe bí ẹni pé kinní kan wọ́n wá ẹ kiri. Ṣo mọ̀ pé ara irọ́ náà tó pa náà ni pé ibẹ̀ yẹn ló wà? Jẹ́ á fi ìyẹn sílẹ̀. Tí n bá sọ fún ẹ pé gbogbo nǹkan là ń bẹ́ẹ̀ cover, kó o má bàa dẹni yẹpẹrẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wálé ní tẹ́ wá ń pariwo, "Ah, ẹ bó dẹ̀ jọ, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa." Kó má bàa dẹni yẹpẹrẹ. Má bàa dẹni yẹpẹrẹ. A ní wulẹ̀ look that way. Torí a ní purọ́, a máa sọ bá ṣe rí ni. Torí ẹ̀ ni a ṣe ní look that way. Wọ́n wá bá ẹ, ìwọ náà wá ń kọjá lọ. O fi ìgbéraga sílẹ̀. Ẹ́, o fi ipò ti tó tán, o wọnú ṣọ́ọ̀bù lọ bá. Ṣé o mọ̀ pé ibẹ̀ ló ti kọ́kọ́ lọ kọlu òjò ẹ̀sín ẹ̀? Àwọn èèyàn tún dìde. Nítòótọ́ ni gbogbo wa bá ewé nígbà yẹn nínú bí wa, ṣùgbọ́n a wò pé ìyẹn ò ṣáà ní lọ́mọ burúkú pa fẹ́kùn jẹ. Ṣé o mọ̀ pé Gbígbé tí wọ́n gbé ẹ ní ìjọ yẹn ló jẹ́ kí wọ́n ráyè tọwọ́ bọ̀ ìgbésí ayé ẹ títí till now, tó fi bẹ̀rẹ̀ from one ẹjọ́ to the other, wọ́n fi rí ẹ gbé, wọ́n fi ṣe gbogbo petition mọ́ra wọn. Ìgbéraga ni. Sórí ẹlẹ́ẹ̀kejì tó fi jẹ́ kójú ẹ̀ sì ń rọ̀, òun ni ìwà ẹ. Ọmọ mi má pa mí, má pa mí, tó bá yẹ ọmọ ẹdẹ ọmọ má pa ara ẹ̀. Sórí ìwà tó o ní, ìwà ìmọ̀tara ẹni nìkan, ìwà ìgbéraga, ìwà èmi nìkan ni wọ́n gbọ́dọ̀ rí, ìwà èmi ni mo fẹ́ jẹ́ head, ìwà èmi ni mo nìkan ni, èmi nìkan ni, òun ló sọ ẹ́ débi tó dé yìí o. Ìwà kíyàn má ní ojú tì, ìwà kíyàn wà láyé kó bàjẹ́, kó bàjẹ́ yẹn débi pé kó máa wà bí ẹmọ tí wọ́n gbéra ná. Ìwà kí lẹ́nikẹ́ni máa fi mí ṣe, èmi ìyá odó, mo ti lẹ́nu bẹ̀. Ìwà kó ní ó ní nǹkan tí màmá sọ pé o ní àfojúdi, àfojúdi, o fi òpó lágídí, o ní àfojúdi, ìwà kíyàn wà ungrateful. Sórí yẹn gangan ló wá kó gbogbo ẹ̀já ló sọ ẹ́ débi tó dé yìí. Ó ṣe àfojúdi gan. Wọ́n ní ẹni tó bá juni lọ, ó lè juni nù. Ìwọ ṣe mistake life ẹ, ẹni tó jù ẹ lọ, ó yájú sí, ó fi òpó ti tó tán, ó fi òpó ti arrive, ó fi òpó ti débi táwọn ẹgbẹ́ ò dé rí. Ó ṣe mistake life ẹ. Wọ́n ní tí ọba ń pọ̀yàn lé, ìran máa ń pọnra ẹ̀ lé ni. Àpọ́nlé tí wọ́n fún ẹ, àpọ́nlé pé o ṣe one good thing sí ọ̀rọ̀ Fọlá ni. Fọlá was the one that made you, that made that Odo, because a lot of people that gathered round you gathered in support of that lady. They saw the evil tí wèrè kò ń perpetrate and they decided to rally round her, and they were contributing for Fọlá. A lot of things went under the pipeline. Tàbá rí àwa kan máa ṣe kinní kan, ìyá wa máa tún ní ẹni sùúrù. Ṣé o mọ̀ pé ènìyàn láṣọ ènìyàn ní aspect yẹn? Wọ́n daṣọ àṣírí bò ẹ́ ni, wọ́n daṣọ ẹwà bò ẹ́, wọ́n daṣọ bò ẹ́, ṣùgbọ́n ọmọlẹ̀ tí ò ní yé sunlẹ̀ òun ni ẹ́, Dorcas. Àfojúdi àti ìwà mo lè fò, mo lè fò, kò sẹ́ni tó lè mú mi, ohun tó wù ló sọ ẹ́ dé báyìí. Ìwọ sọ pé kán fò kán níṣù, ó fẹ́ wo nǹkan tí wọ́n tán lè ṣe. Ó feel pé odó tó kó jọ, ó feel pé ènìyàn ló kó sí gbogbo ẹ̀. Mo láyọ̀ láti sọ fún ẹ pé èrò ló pọ̀ jù lọ́dọ̀ ẹ̀, àwọn èrò wòran. Sórí gbogbo àwọn tó daṣọ àṣírí bò ẹ́ tó jẹ́ ènìyàn lára ẹ̀, òun ni àwa tí o fèsì lénìí. Gbogbo shade tó ń throw sí Amẹ̀bọ àti àwa tá à ń sọ̀rọ̀ lábẹ́, gbogbo ẹ̀ làwa ń rí. Tó bá mọ bí Amẹ̀bọ fúnra rẹ̀ ṣe ń try so hard, ṣùgbọ́n ò ní yé stop. Mo tún ti rí ẹ o, tó tún ti bọ́ síta lénìí, tó lóun debunk ìyá Esabod. Mo laugh in French fún ẹ. Òun debunk what? My question, first question to you is this. Wọ́n ní ẹ wá attack àwọn ní particular square kan. Was that not true? I'm just asking you a question. Is that not true? There was a video that Mama Esabod posted on her page. She was coming out of a place you went to attack her. You said ó máa ń bá àwọn èèyàn láyé jẹ́. Jẹ́jẹ́ ní ìyá ìjókòó sórí Facebook tó ń ṣe nǹkan ẹ̀. She was always talking about politicians. She was always talking about àwọn leaders wa in general. Whether you like what she's doing or not, you can easily come as an opposition that is friendly. You do not need to come and attack her personality or come and attack her. If you feel that she's attacking the people she's talking about, ìwọ ni spokesman wọn. You could have come out to come and be presenting the good things that those people have done and let people see, let people be the judge láàrin ẹ̀yin méjèèjì. Instead, what you guys decided to come and do, Was to come and silence her. She refused. Ó di ẹtí ọ̀tá yín òun. A lot of people who came under her then, and some people who did not like what she was doing, they separated into two teams. You happen to fall under the other team. There's a reason for that. And when you fell under the other thing, ẹ bẹ̀rẹ̀ sí ní device, you guys were the first set of people. Your video is all over because I don't know what you are debunking. It's all over the internet. Gbogbo bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí from shades tẹ́ gbogbo yín ẹjọ́ ń búra yín lórí íńtánẹ́ẹ̀tì ni. Bẹ́ẹ̀ ṣe ń búra yín lẹ̀ ń fi ọmọ ara yín lẹ̀ ń fi gbogbo èsì lẹ̀ ń ṣe research nípa ara yín. 2 plus 2 ní lẹ́ fi ń ṣe náà, tó bá ju two bomb má ju three. Two fighting adìẹ méjì ń jà lẹ̀ ń ṣe náà. Before you know it, the group you belong to started doing other things that was way out of the league of what you guys tẹ sọ pé ń jà fún. You started coming for yourself heavily. You started attacking yourself physically. You were there when they went to attack that woman. They took her to court. You were there. You went to attack her personally. You were calling people, you want to call the police on her. The same police that do not know that we have corrupt leaders in this country. Even at that, ẹ tún ó padà at the end of the day, the same thing that you said you had a cause to fight nígbà yẹn fún. Where is that team today? Let me ask you a beautiful question. Do you know that there are still a lot of Ọmọ Ewé Nation that started it with Mama that are still with her? Where is your team, those who started it? Òṣì àti orí burúkú àti ìranù òun lè fi end it. Because you guys were not coming really to defend those people you said they were being defamed. You were coming for your pockets. So history repeat ara ẹ̀ nínú odó tó dálẹ̀. Can you see that all the people that you feel that o lè máa gbé mọ́ra, that we know that you don't even love, and you see that they also came for their personal gains? When I met with Amebo, or when I started speaking to her, I told her it was a passion. I wasn't interested in fracas, but it was a passion to speak and make people learn. Wọ́n daṣọ bò ẹ́ ní àwọn ènìyàn tó boni lára jaṣọ lọ, àwọn ló tú kúrò lára. You think they don't know all these things that you have been doing? You think people don't come to them at the back láti fẹjọ́ ẹ̀sùn, send them videos? You think? The same thing that you're accusing Toyin of doing now. Who supported Toyin? Ìdó ọ̀gàngán láàrin wa. Who supported the girl against you? But the same thing you're accusing you, the same thing that you are doing now was what Funmi Beauty World did to you. You came and you came to apologize, and that case died down. Why is it difficult for you to also accept an apology now? I'm asking you a question. Don't come and say, eh, maybe she has written another petition. The question is, she had come to beg you. You could have moved that thing out of the court. Why is it difficult for you? The same you that came on social media to come and apologize. You destroyed that woman's livelihood, means of livelihood. I don't even think Funmi Beauty World will exist anymore. You might not be alone in this particular aspect, but you were also one of it. My question to you is that you came to apologize. People begged that woman. Tó tún máa bu náà bu bírú wa. She heard. Did she withdraw that petition against you? Why is it difficult after people had called you in and she had come on social media? Why is it difficult for you to accept the apology? Hey. Ọ̀rọ̀ mi dórí ò dórí. Sórí, Lizzy Anjorin started like this.
Ìgbéraga, ìjọra ẹni lójú, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kí ni wọ́n máa fi mí ṣe? A ní òun mi. Ìwà tinú mi màá ṣe, wàá wà òkè.
Àti àwọn ẹja, ẹja gbígbẹ, ẹja gbígbẹ. Ah, tẹ bá àwọn ẹja mi, ẹ ẹ ẹ ẹja, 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 ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi, àwọn ẹja tó yọ tó gbẹ dáadáa, àwọn confam ẹja lóbi wọ́n ní wọ́n ní. Ah, gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, God bless you all. Mo sọ fún yín, mo ní Thailand fish mi ò kí ń dilẹ̀. Bí ẹ ṣe wà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sí, kò sí Thailand fish kankan mọ́ nínú store yìí. Bẹ́ẹ̀ ni, kò sí Thailand fish kankan mọ́, ṣùgbọ́n èdè ìsọ́la ọjà wa máa wọlé dé, ẹ máa rí ẹja lóríṣiríṣi. Máa kókó wá sí online, máa kó wá sí online. Ẹ̀yin tẹ̀lé tí pèmí Lady K, mo fẹ́ rẹ ẹja lẹ́nu Saturday, Sunday tí mo ní ẹja ti kú two pack o. Ah, ṣe làwọn ọmọ mi dẹ́ pé kódà àwọn ẹlòmíì ò padà rírà ní two pack tí mo ló ṣẹ́kù. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́tí pè fẹ́ ja, ẹ máa rẹ ja, ẹja dé bíbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí pé, ẹ tètè pé kí tètè bá yín pack ẹja yín. Kò ní jẹ́ gbàtẹ́ja yín bá tán lẹ́mọ̀ ẹ̀ṣọ́ wọn ní Lady K, mo nídìí ẹja. Ẹja ti wà báyìí sí èdè ìsọlá, ó máa wọnú store ìwà, ẹ máa rí ẹja lọ́pọ̀ yanturu, ẹja tó wà pa tó gbẹ gidi, ẹja tó yẹ pé ìbálòwò yẹ ẹ̀ nílé, ẹ trust me, kò lè bàjẹ́. Àti àwọn oúnjẹ ilẹ̀ wa lóríṣiríṣi. Ṣáyé gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ máa try kẹ́ máa jẹ ìlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ẹ má máa jẹ ìlùbọ́ iṣu, ẹ máa jẹ ìlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó dáadáa, òun ni mo fi ń ṣe ìlùbọ́ yẹn. Mo lélùbọ́ iṣu, mo lélùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ìlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó dáadáa, ìlùbọ́ gidi, òun lèmi máa ń tà. Èmi ò ta mix èlùbọ́, mi ò ta èlùbọ́ tí ò dáa. So ó wà available, gàrí Ìjẹ̀bú wà, so many things, títí dórí rice ọ̀fadà, irú àní ata gúngún mọ́, ó ti tán. Ó ṣẹ̀ṣẹ̀ máa bá mi ṣe mí ni. Èmi dẹ̀ máa ń ra ata ti tèmi fún ara mi, mo máa ń lọ ni. Kódà èyí tí mo tún ní kó tún bá mi ṣe this time around nísìn, títí dórí Cameroon pepper. Ẹ mọ̀ pé Cameroon pepper yẹn máa ń ta gan, ó tún ta ju ata ìjọsìn lọ. Ẹ̀hẹ́, wọ́n máa bá mi ṣe ránṣẹ́, tá máa bá mi rà á, tó máa bá mi lọ. Now, ata gúngún wa náà sì, ata ìjọsìn ni mo ní kó tiẹ̀ bá mi lọ this time around. Kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa ń mix ata ìjọsìn àtata gbígbẹ papọ̀. No, ata ìjọsìn ni mo ní kó lọ fún this time around. Á lè ta dáadáa, tẹ́ bá ti lè bú títí ní báyìí, yéyeyeyeyeyeye, ó máa ta gidi, ó máa tó dé. So anything tẹ́ bá fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọ aṣọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe Easter, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kí ló ti ń pè é, ẹ máa bọ̀ wá. Mo ti wà ní store, gbogbo ọjọ́ ni mo fi wà ní store. Kò sí Sunday, kò sí Monday nínú ọ̀rọ̀ Lady K. Gbogbo ọjọ́ mo wà ní store, gbogbo ọjọ́ ni. Tẹ́ bá débi tẹ́ bá bá mi, bóyá mo lọ sí post office ni mo lọ send ẹrù, òun nìkan lẹ̀ lè fi bá mi bíbà. But tá bá ti yọ yẹn kúrò, ẹ gbàgbé. Gbogbo ọjọ́ Lady K wà ní store. Ẹ wo àwọn ọjà kan ní mo pack jọ. Ẹ jẹ́ wo tí bá lè turn camera kí n fi hàn yín. So mo máa lọ send ẹ̀. Ṣẹ́tírí àwọn ọjà tẹ́ ẹ̀ wò yẹn, ẹ ti pálí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo lọ send ẹ̀ ní títí dórí carton carton of Indomie, gbogbo ẹ̀ láǹtà. Ṣẹ́tírí showroom wa lélẹ̀, ibi tá a pàtẹ àwọn sample ọjà lákó síbi, títí dórí ayége bread wa, body cream, gbogbo ẹ̀ lóríṣiríṣi ó wà ní Lady K African Store, àtàwọn nǹkan tí ẹ lè fi ṣe, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. That is our showroom níbẹ̀ yẹn. Ibẹ̀ ni mo tàn kámẹ́rà sí yẹn kẹ̀ ẹ̀. So àwọn yẹn ni a fi ṣe sample táwọn èèyàn máa rí níta. Àwọn ọjà tó kù ó wà nínú ilé lọ. So ẹni tí tẹ bá ti fẹ́, ẹ pè mí, ó wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ aṣọ náà ní jewelries, àwọn nǹkan tẹ́ lè fi ṣe wíyí tí wíyí máa ṣe kí ni tó máa mú yes bíi ti Lady K bá irun tí mo máa ń pack sẹ́gbẹ̀ẹ́ tí máa fi dára oríṣiríṣi, òun náà ni omi ò tí ṣe mí o. Irun yẹn náà ni mo tún dà lẹ̀. Ó tún lè dọ̀là sí kí n tún lọ bọ́lọ́bọ́lọ́, kí n tún pack ẹ̀ wá sẹ́lẹ̀gbẹ́ ẹ̀hẹ́. Kò sára tí mi lè fi dá. So èyí tẹ́ bá nídìí kan tẹ́ lè fi ṣe irun yín bí irú style yìí ẹ̀ tí irun yín máa ṣe kí ni tó máa mú yes, ó ṣe kí ni, ó wà ní Lady K African Store. Tẹ́ ẹ bá fẹ́ lo tó máa gùn tó tó yìí, tẹ́ bá fẹ́ tó short tó dẹ̀ máa ní coils lọ́wọ́, ṣẹ́ gbọ́wọ́ ohun mi coil ẹ̀hẹ́, ẹ̀yẹ náà wà. Mo ní short one tẹ́ lè lò tó dẹ̀ máa ní coil tó máa short. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig lẹ fẹ́, gbogbo ẹ̀yin big mummy mi, mo láwọn wig tẹ́ máa like, àwọn ṣùkú lóríṣiríṣi, àwọn míì tí ò ṣe ṣùkú, àwọn braid lóríṣiríṣi. Mo ní even, mo ní wig tó gùn bí eléyìí náà, I have it, tọ́wọ́ ẹ̀ coil dáadáa.
Mo ní tó dẹ̀ jẹ́ wig tí kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ máa braid, tí kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ máa braid, mo ní. So ẹ pè mí kí wọ́n bá mi ra ohun tí mò ń tà. Ní agbára Ọlọ́run, ọ̀sẹ̀ tá a wọ̀, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa ní àṣẹ Èdùmàrè. Mi ò ní wá ayé tì. Ṣayé lè tẹ́ ẹ wo ìró àti bùbá, òun láṣọ yìí. Ìró àti bùbá ni. Àwọn bùbá three quarter hand yẹn, òun ni three quarter hand tó máa ra dé bíbá, kì í ṣe tọwọ́ bọbẹ̀ o, táyé àtijọ́ òun lélẹ̀. Ìró àti bùbá ni. Mo dẹ̀ ní ní size by size, mo ní ní colour colour. Ẹ má dé gbàgbé pé mo ṣe sales lọ́wọ́, sales lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí pé gbogbo bíbá yìí ti fà. Ẹ tètè wá mú sales yín. Tí sales mi ò bá ta lẹ́nu, kó mú yes yes ni, kò ní sáré fà báyìí o. Sales lọ lọ́wọ́lọ́wọ́, mo ṣe sales lórí àwọn aṣọ lọ́wọ́. So ẹ tètè pè mí, ẹ kí tètè bá yín ṣe kí ni, kí tètè bá yín send ẹ. Ẹ má dé gbàgbé, yín tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti lè rajà lọ́wọ́ mi, tẹ́ bá ti lè fi Zelle sanwó, tẹ́ ti san US dollar, ẹ ní sanwó shipping. Anything tẹ́ bá rà lọ́dọ̀ Lady K, ẹ ní sanwó shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní àwọn cream tó máa jẹ́ kí skin yín kó jáde síta dáadáa, àbẹ́ yìí jẹ́ black and shine, ẹ abẹ́ ní spot lójú, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò, ó wà available, tí colour yìí máa jáde síta dáadáa, colour yìí máa jáde. Tá a bá ń sọ̀rọ̀ pé colour máa jáde, ó máa jáde. Ẹ̀yin tẹ́ bá ní dandruff lórí, tẹ́ ní the conditioner tẹ́ lè lò àti shampoo tẹ́ máa lò, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Conditioner tẹ́ máa lò fún dandruff, ẹ wo àwọn tí wọ́n ń ṣe lédè wa tó wọlé gan tó ń rí wọ́n ń rà, àwọn tí wọ́n ń ṣọmọ Nàìjíríà. Conditioner àti shampoo lélẹ̀. Èyí tẹ́ bá ní dandruff lórí, àbí irun yín máa ń yún yín nísàlẹ̀, ó máa ń yún yín, ẹ máa ń yorí gan, nǹkan tẹ́ nídàá ti lò lélẹ̀ kẹ́ wá fi fọ irun yín. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. Bó dẹ̀ mọ́ pàdúrà lẹ máa ṣe fún mi, torí mi ò ń ṣe ní èpè, ẹni àdúrà ni mí. Bákan náà, èyí tẹ́ bá nídìí àwọn spiritual products lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ ọ̀sẹ̀ tuntun la wà yìí o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, oṣù yìí ti ń lọ, kí lẹ̀ dúró wọ? Ẹ jẹ́ dira, ẹ jẹ́ dira, ẹ wá lo àwọn nǹkan, àwọn spiritual products, àwọn ṣe àdúrà lóríṣiríṣi. Ọṣẹ àdúrà ìṣẹ́gun gbogbo nìṣẹ́ wà, ọṣẹ àdúrà arọ́bí wà, ọṣẹ àdúrà àgbélépọ̀tà. Gbogbo ẹnikẹ́ni lè yálé bàbá nílé ọkọ tó bá ti náwó ibi sí yín, kí bí máa bá wọn kọ́ máa rí dààmú, kọ́ padà pè yín lólóògùn, kọ́ padà pè yín láǹjẹ́. Bó ṣe máa ń pele díkè pa àjẹ́ ni ẹ, àjẹ́ náà nà mí, ó tẹ́ mi lọ́rùn, àjẹ́ ni. Ẹwọ ẹni ò gba ìròyìn ẹyẹ èèyàn lọ́ọ̀tì ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́. So àwọn nǹkan àdúrà tẹ́ lè lò tẹ́ máa rí títóbi ìyanu Ọlọ́run, ó wà ní Lady K African Store. Àwọn iṣẹ́ tó múnádóko, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Nǹkan téèyàn bá fi pamọ́ ló níyì. That is why tí mi ò ṣe kí wá sí social media kí wọ́n bra gado pẹ̀lú spiritual products. But mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá ní anything tẹ́ bá face, ẹ̀ dẹ̀ ní issue pẹ̀lú anybody, ẹ wá àwọn nǹkan àdúrà tẹ́ máa lò tó máa yọ́nú sí yín, tẹ́ máa ráàánú gbà níbi táyé ti sọ wípé kò sí àánú mọ́ fún yín, tí ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ fún yín. Ẹ pẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation. Ẹ mọ̀ wípé yes, Jésù lọ́ba, òun nìkan ni. So àníyàn jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀ ní. Ẹ má gbàgbé láti follow page wa, ẹ subscribe, kẹ share, kẹ comment opinion títí yín, ẹ kọ sí comment section. Ìbáàjẹ́ ìbúrò lẹ́fẹ̀ẹ́ bú mi, ẹ bú mi, kò sí tó fi ṣe èèyàn mo fi sọ̀rọ̀ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Milo, Milo wà ní Lady K Store. Mo láwọn Milo lóríṣiríṣi. Milo 3 in 1 ó wà bí o, Onga ó wà, Maggi chicken ó wà, èwo ló tún kù? Custard ó wà, Golden Morn ó wà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Fix gan wà. Kò sí ohun tí ó sì títí lórí àwọn cap lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ ṣeun, ó dàbọ̀.